Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Eléyìí lọ sí gbogbo àwa tí ọwọ́ wa máa ń yá láti send message. Mo fẹ́ kẹ́ mọ̀ wípé tẹ bá sọ pé yóò lẹ́mìí ìdáríjì, kì í ṣe pé kò lẹ́mìí ìdáríjì, àmọ́ ẹni tó ṣẹ̀ lénìí, tó tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ tó dáríjì ẹ̀, tó tún wá jẹ́ wípé after some time, ó tún the same ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ tó fi dáríjì ẹ̀, ó tún ṣe ẹ̀ṣẹ̀ yẹn. Gbogbo ìgbà tí o bá ti tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, tó bá tún wá lọ ń ṣe irú ẹ̀ṣẹ̀ yẹn, gbogbo ìgbà yẹn náà máa máa mú ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ wá sí ìrántí. Àwa obìnrin, mo ń sọ fún yín pé àwa la máa ń kọ́kọ́ create avenue tẹ́ pé ọkùnrin máa wá ń pọwọ́ létí lè fi máa ń dàrú. Honestly, nǹkan tí ọkùnrin máa ń ṣe ni pé bóyá tabaka tó bá yàlè àbí pé àwọn ìwà kan wà tí àwa ní tí ọkùnrin bóyá wọ́n máa ń ràròjinlẹ̀ ni o, àbí wọ́n máa ń fi pé ó fẹ́ jẹ́ fọmọ yẹn lẹ̀ tí wọn ò kí ń ṣe. Lára ẹ̀, ohun tí mò ń sọ yìí, ó ti bá èmi náà wí ni mo ṣe ń tà fún ẹ tẹ́lẹ̀. Gbogbo àwa tẹ́ pé bí ó ṣe rí lára wa, bí ìbínú ṣe rí lára wa, pàpàpàpà, a ti máa sáré type text, a máa send ẹ message, a ti máa type, a ti máa send ẹ sí ọkọ àbí ẹni tá à ń fẹ́. Púrúpúrúpúrú. N tó sọ lẹ́nu, ó ṣe delete, àmọ́ message tó send síyàn kò ṣe delete. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn ọkùnrin yóò dẹ̀ kí ń delete message yẹn. Ọkùnrin tó bá gbójú gbóná tó bá delete message, ó mean pé ọkùnrin tí ò ṣọ́ ẹ, ọkùnrin tí ò kí ń fẹ́ kí, tí ò fẹ́ kí ilé dàrú, tí ò fẹ́ kó ń rí nǹkan tó máa bà òun ní jẹ́, tó máa jẹ́ kí relationship yẹn kó bàjẹ́. But àwọn ọkùnrin míì tó bá ti rí pé o wà straightforward, tó ti rí pé o ti ń ṣe bákan bákan mọ̀nàfìkì, wọn ò ní delete message. The more tọkùnrin ò bá dẹ̀ delete message, ó dangerous for marriage. So gbogbo ẹ̀yin onínú fùfù tó jẹ́ pé tí nǹkan bá ṣẹlẹ̀ báyìí, púrúpúrúpúrú, ẹ ti send message, àwọn ọ̀rọ̀ tẹ́ dẹ̀ máa kọ sínú message tẹ́ máa send text yẹn, àwọn ọ̀rọ̀ ìbànújẹ́, àwọn ọ̀rọ̀ kòbákùngbé, àwọn ọ̀rọ̀ tó jẹ́ wípé tí ó bá tán lójú, kò ní tán níkùn, kò ní tán lọ́kàn. Àwọn ọ̀rọ̀ tó jẹ́ wípé ẹ máa máa, tí ẹ bá dẹ̀ ṣe àwọn nǹkan kékeré, wọ́n á máa padà sí message yẹn, wọ́n á lọ máa kà á, á dẹ̀ máa fa ìbànújẹ́, á dẹ̀ máa affect ilé. N tó bá sọ lẹ́nu sí ọkọ àbí tó sọ lẹ́nu sí boyfriend ẹ, ó sì ṣe ká. Èèyàn lè bú ọba lójú ẹ̀ kó dẹ́yìn ẹ̀ kó deny. Èèyàn lè sọ pé òun sọ báyìí, tó bá dé gbàgede kó ní ó sọ. Ìfá nínú ọkàn ọkùnrin yẹn tó bá lóò sọ, as much as tó bá ń bínú, inú ẹ̀ á tún máa dùn pé ó bẹ̀rù òun. Inú ẹ̀ á tún máa dùn wípé at least o respect òun, o ò lè sọ níta pé o sọ. But message tó send sí, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ò kí ń delete ẹ̀. And nígbà míì kì í ṣe bó ṣe rí lára yín, kò ń ṣe nǹkan tó wà nínú yín lẹ send, but nítorí bí inú ṣe ń bí yín lọ́wọ́lọ́wọ́ yẹn, ìbínú yẹn, ìkanra yẹn ni máa fi send message sọ́kọ, ẹ máa fi send message sí boyfriend. Message yẹn ò dẹ̀ kí ń tán nílẹ̀ nínú ọkùnrin, torí àwọn ọkùnrin ò ní ṣe bẹ́ẹ̀ fún yín. Àwọn ọkùnrin máa prefer láti sọ̀rọ̀ kòbákùngbé, wọn ò ní fẹ́ kẹ́ ní evidence àbí kẹ́ record nǹkan against àwọn. So ọ̀pọ̀lọpọ̀ yín lóbìnrin, àwa la máa ń ṣe. Àwa ló ní text message, àwa, I mean, àwa ló ní text ọ̀ràn, àwa ló ní text ọ̀ràn, àwa ló ní message ọ̀ràn. Àwa la dẹ̀ kí ń ní sùúrù. Tẹ́ pé bínú bá ṣe ń bí wa la ṣe máa react. Tínú bá ń bí ẹ, tó bá react bẹ́ẹ̀ tó fi bínú yẹn send text, in tó máa jáde ńbẹ̀, tó ẹ bá parí ìjà, ó lè máa tán ní ọpọlọ. Torí nígbà yẹn wàá fẹ́ express ara ẹ, àwọn nǹkan tó ti ń gbìn sínú tó lè fẹnu sọ, wàá fẹ́ express ẹ̀ nínú text. Meanwhile, ó dẹ̀ better kó fẹnu sọ. Torí tó bá fẹnu sọ tí ò wà recorded, tó bá ti tán lẹ̀, ó ti tán lẹ̀. Tó bá ti ẹ̀ wà lórí ọkùnrin yẹn gan, ètò náà tó bá sọ pé mi ò sọ bẹ́ẹ̀ o, irọ́ kò rí bẹ́ẹ̀ ló ṣe, kò rí bẹ́ẹ̀ o, èmi kọ́ ni mo bẹ́ẹ̀ sọ o. Tó dẹ̀ pé ọ̀rọ̀ burúkú ni, a máa yọ́ lọ́kàn ẹ̀ pé for you to have denied, for you to have said, ah, o ò ṣe, ó mean pé o genuinely o like nǹkan tó sọ, genuinely o feel pé nǹkan tó sọ ò dáa. But nǹkan tó kọ sílẹ̀ tó send sí ọkọ, yálà níbi iṣẹ́ ẹ̀, yálà ọ̀pọ̀lọpọ̀ nígbà míì tẹ bá dẹ̀ máa send text, àwọn nǹkan tí ó farajọ àwọn tó farajọ òun tí ò rí bẹ́ẹ̀, òun ó dẹ̀ pé òun lè máa bínú lé, lè máa fi bínú send text sí. So text tó bá send sí ọkọ, ó lè da ilé rú. Ó lè ti rò pé ibi ó ti bẹ̀bẹ̀, ó yẹ kó gbàgbé. Á gbàgbé at that moment lóòótọ́, but tó bá tún ṣe nǹkan mi, gbogbo ìgbà tó bá ti ṣe new thing lá máa padà sí message yẹn. Gbogbo ìgbà tó bá ti send text, Lá máa gbé text yẹn, á máa gbé sí ẹ̀gbẹ́ ara wọn. O lè má rí text yẹn lórí fóònù ẹ̀, kò mean wípé kò sí ní. Kò mean pé kò sí nínú archive ẹ̀, torí ó ti mọ̀ wípé oní text sọnù ni ẹ́, ó tún sì máa send míì. So bínú bá ṣe ń bí wa, bá bá ṣe ń bínú, ẹ jẹ́ ká máa calm down. Ẹ má jẹ́ ká máa fi ìbínú yẹn máa send text sọ́kọ. Mi ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí mò ń sọ kì í ṣe pé bí mò ń tako obìnrin bẹ́ẹ̀, kò kí ń bá obìnrin, ọkùnrin wí lọ́pọ̀lọpọ̀ ìgbà. Àwọn nǹkan tí mò ń sọ kò kí ń bá ọkùnrin wí. Ọkùnrin ò tí ẹ, lọ́pọ̀lọpọ̀ ìgbà wọn ò ráyè send text. Àwọn máa ń kà sí iṣẹ́. Àwọn máa ń wò pé táwọn máa fi send text, káwọn kúkú face ẹ̀, káwọn confront ẹ̀, káwọn sọ nǹkan táwọn fẹ́ sọ, èwo làbọ̀rọ̀ máa send text, ṣé wọ́n jálejò àwọn ni? Bẹ́ẹ̀ àwa, pàápàá láàárín ọkọ àti ìyàwó, bóyá tí wọn ò jọ gbé, àbí láàárín ẹ̀yin tẹ̀sẹ̀ jọ ń date ara yín, through your text, ọkùnrin lè decide bóyá ó máa fẹ́ ẹ àbí kò ní fẹ́ ẹ, àbí ẹ kàn máa dóra yín ni. Nítorí pé tó bá fi ìbínú send the text, a lot of things lọkùnrin máa get, ọkùnrin máa mọ̀ nínú text ẹ wípé oníbínú ni ẹ́, onínú fùfù ni ẹ́, aláìlẹ́kọ̀ọ́ ni ẹ́, ẹni tó máa wà domineering ni ẹ́. Ó máa gbogbo nǹkan tó bá fi ìbínú send the text, gbogbo nǹkan tí text yẹn máa carry, tó likely kó carry ni mo sọ síta yẹn. Oníbínú ni ẹ́, onínú fùfù ni ẹ́, aláìlẹ́kọ̀ọ́ ni ẹ́, eléyìí ó máa fẹ́ dominate mi, eléyìí máa fẹ́ máa control mi, torí gbogbo ẹ̀ ló máa wà nínú nǹkan tó bá sọ. Èèyàn send text sí mi, mail sí mi couple of days ago. Tone mail yẹn mi ò like ẹ̀, mo dá padà fún ni pé kàn pé mo take exception from nǹkan tó send yẹn pé òun sọ báyìí, ta ló sọ, you know. So bá ṣe sọ pé òyìnbó ò ní respect o, kò ní respect o. Ó ní tone ta lè fi sọ̀rọ̀, ó ní tone ta lè fi send the text. So ẹ̀yin obìnrin tí ń bá rí mi ò kí ń sọ, àwa obìnrin tá a bá ti ń bínú, ẹ má jẹ́ ká máa fi ìbínú send the text. Ó better kó fi ìbínú sọ̀rọ̀ tó bá dìgbà gidi, tó jọ́rọ̀ burúkú ló sọ sọ́kọ. O lè sọ fún pé o kò irọ́, kò rí bẹ́ẹ̀. The moment tó bá sọ pé ò sọ bẹ́ẹ̀ gan, respect ló ní fọ́kọ yẹn. Á dẹ̀, ó lè máa dùn nínú, but á mọ̀ pé o bẹ̀rù òun. Torí ó ṣe é ṣe kó sọ pé ẹ mo sọ bẹ́ẹ̀, lọ ṣe nǹkan tó fẹ́ ṣe, kí ló fẹ́ ṣe? Ẹ̀hẹn, but nǹkan tó bá ti lè mú ẹ sọ níwájú ọkùnrin pé mi ò sọ o, kò sí nǹkan tó jọ o. Ó lè máa bínú lóòótọ́, but nínú ẹ̀ lọ́hùn, á mọ̀ pé o regard òun. But message tí ọkùnrin lè lọ máa refer sí, tó lè lọ máa go back sí, tó dẹ̀ pé every time message ni. Tẹ́ bá ti fẹ́ra yín, ó ṣe é ṣe kó má fẹ́. Tẹ́ bá ti fẹ́ra yín gan, ó ṣe é ṣe kó dá egbò àdáàjinná kó dẹ̀ fi ba ìfẹ́ yẹn jẹ́. Èyí ni mo mú wá fún yín láàárọ̀, ìṣàbáríkòlò.com. Ẹ lọ register ńbẹ̀. Ẹ má gbàgbé o, ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe matchmaking, ẹ kàn sí mi lórí +44 7404851234. Fún obìnrin, ọ̀fẹ́ ni lọ́wọ́ yìí. But ẹ̀yin ọkùnrin, ẹ kàn sí mi lórí +44 7404851234. Ẹ má dẹ̀ gbàgbé ilẹ̀ Danabit tó fi ilẹ̀ oko wọn o. Ó ṣe pàtàkì. Tó bá ra 1 acre, o lè bá ọ̀pẹ 50 lórí ẹ̀, àbí ọ̀gẹ̀dẹ̀ 200, àbí iṣu, wọ́n á ti bẹ́ẹ̀ gbìn síbẹ̀. Ẹ káàárọ̀.